Ọlọ́jọ́ mẹ́jọ Yomi àgbàmílẹ́dẹ̀dẹ̀ Yomi yẹn.
We want to say thank you. People like you should have national award. So what I want to say is that people who are connected, these are the people that we should push forward for national award. CON, MON, OFR. What Oreofe Williams is doing deserves national attention. And whatever you can do in your corner to bring this to the attention of the federal government, please, let's do it. God bless you, sir. We appreciate you and we celebrate you greatly. Thank you very much, sir. We are proud of you.
Òṣèré yìí ni ta ló paná?
War of Light.
Mímọ bí ẹ ti wo eré yẹn rí.
Yes, War of Light.
Ẹ́?
Yes.
Ta ló paná War of Light.
War of Light.
Wọ́n á wò pé bí wọ́n ṣe interpret ẹ̀ lágbára. Ìkan tí mo tún like òun ni sinimá kan tí wọ́n ṣe tí bàbá yóò sọ̀rọ̀ throughout. Mo fi kíní yẹn kọ pépà, mo fi kíní yẹn teach ní class, mo fi kíní yẹn torí ó ní time kan tí mo pe actor kan tí mo ní ẹ ní sọ̀rọ̀ ní scene yìí, ó bá ní problem, ó ní problem, ó fẹ́ sọ̀rọ̀ tipátipá, mo ní ẹ má sọ̀rọ̀. Eventually ẹ kò lè. This is an evergreen actor. Now, there is a honor we confer on outstanding people, those who have made indelible marks in the industry in Nigeria. You will agree with me wípé Yomi Fash-Lanso kì í kàn ṣe actor, kì í ṣe eléré orí ìtàgé lásán, is someone who has made so much impact in Nigeria beyond Nigeria. Do you agree with me? Do you agree with me? Do you agree with me? I present to you Yomi Fash-Lanso as cognate mentor of the City of Talent Worldwide in recognition of your contributions towards the development of arts in Africa. Today, 29th March, 2024. Where is the ribbon? Where is the neck clock?
Oya àsọ̀rọ̀ lẹ́nu wọn nínú. Ọmọ Yomi là ń sọ yẹn. Àsọ̀rọ̀ bí wọn nínú. Wọ́n bínú jìjì. Àṣefọ́ wọn lórí. Ìyá mi, àwọn àbádọ́ bá padà sí à. Ọ̀dọ́ lè sọ fún àgbẹ̀ tí kú rí. Ọmọ náà sọ, ìyàbọ̀dọ̀ bá padà sí à. Ẹgbẹ́ mi sọ fún bàbá tó ti kú rí.
Alẹ́gbẹ̀dẹ̀. Alẹ́gbẹ̀dẹ̀. I wasn't expecting it.
Wow.
I wasn't expecting it.
Oh, beautiful.
It's a huge surprise, and from the bottom of my heart, I say a big thank you to Oga Oreofe Williams and everyone here tonight. This is so dear to my heart. And I say this tonight that anywhere tẹ́ ẹ bá ti yọjú sí mi, tẹ́ ẹ bá rí mi, and if you're of good behavior, it's very important. If you see that you're of good behavior and I meet you any location, trust me, I will stand by you. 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 God bless us. Thank you.
And it's one of the very popular master of ceremonies, masters of ceremonies in Nigeria, Prince Fesobade Oyebade. Ẹ ṣe kábíyèsí o.
Àìkọ́bà ní bẹ̀rẹ̀ àìkọ́bà ní nàró.
Ẹ ṣe kábíyèsí o. Kábíyèsí o.
Àìkọ́bà ní bẹ̀rẹ̀ o, àìkọ́bà ní nàró. Ẹni lọ́ba fi, ẹni lọ́ba fi, ìdọ̀bálẹ̀ là ń bàbá. Kábíyèsí o.
Thank you. Thank you very much, Arch Mentor Oreofe Williams. Indeed, we started the PhD program today. He has a PhD. I don't have one yet because I abandoned it. I went to look for money. So I was telling him that I'm trying to one house to do the second one, and then I will now come back to do the PhD. But sir, I want to say thank you for this. When I got the invitation to come to Ibadan for this, I was surprised because I've told myself that I am not going to pay for any award. No, I am not going to accept any award that they will send people to vote 100 naira, 200. I'm not in so. And I want to thank that what I'm getting here at the City of Talent here is not a sponsored award. It's not bought, it's not purchased, and this has motivated me. And I want to say thank you to you, sir, because what I've had today is like you brought me here for a renewal, a renaissance, to say things can be done this way. Your wife, I don't know her, but I celebrate her. You must have a good wife to do what you are doing here today, to mentor people. As an MC, we have junior colleagues that come into our space, and then when like 5, 6 people come into our space, and my wife will be saying, these 6 people, are they going to take lunch? Are they going to, you understand? But here they eat gari, so they eat gari, they eat rice, you have more than enough. We want to say thank you. People like you should have national award. So what I want to say is that people who are connected, these are the people that we should push forward for national award. CON, MON, OFR. What Oreofe Williams is doing deserves national attention. And whatever you can do in your corner to bring this to the attention of the federal government, please, let's do it. God bless you, sir. We appreciate you and we celebrate you greatly. Thank you very much, sir. We are proud of you.
Bàbá Ìjẹ̀bú rẹ̀, ọmọ àlá rẹ̀ nílẹ̀. Ọmọ aláàrẹ̀ o. Bàbá Ìjẹ̀bú rẹ̀, ọmọ àlá rẹ̀ o. Bàbá Ìjẹ̀bú rẹ̀ lé ọmọ àlá rẹ̀ o. Bàbá Ìjẹ̀bú. Complete merit. I'm not one of those who will issue anything to anybody because of money. No. All these best actors, best this, they know what to do behind the doors. But there are people who don't run after those things and are doing so great that must be recognized in their various fields. I'm asking footprints of gold, like what we did for Uncle Yomi Fashlanso. A popular actor called me and said he wants something like that. Popular, if you don't go any Yoruba actor called me and said he saw it on, I think, Antananios page or something. He said he desires something like that. That he doesn't mind. How much does it cost? You have my footprints and people can go and see it. Only woman feel like a god. And I told the person, it's not for sale. Oh my, it's somebody you know very well. If money was my priority, I would sell it. But I told the person, it's not for sale, and it means it's not for sale. I have not invited that person to this place since. So it's not about saying I'm giving you a award, you must bring 20,000.
Àwọn kan béèrè lọ́wọ́ mi pé what must I bring? I say bring your dance shoes. Bring your wájú. Let's celebrate you publicly. And it's an opportunity to see what you do. Praise the Lord. I want to praise the Lord. I want to invite the next person. She is not a youth, but she wants all of us to believe she is one. A great entrepreneur. I saw her for the first time today, even though we have been speaking on the social media. I see what she does, the impact she makes on young people. So passionate about them. She's also an entrepreneur, a manufacturer, highly energetic. Say, look at this woman. And what can we give her? How do we encourage her? I'm talking about Mrs. Adegboyega Oluwabusayo Susan. Keep clapping, keep clapping. Hold on. I must allow her to speak for at least a minute, and it's for a reason.
Thank you, everyone. I am sure that Dr. Oreofe did not know this, but I'm going to say it now. And there is one of his friends on Facebook, Fasilo. Yeah, so for in 209, I watched your video, Ìyàwó Jesu. Then that time, you used to write your phone number on the casing of the CDs. After watching it, I called him and I prayed for him. I did not know him. This is my first time meeting him today. Then 2022, as at the time I watched that video, this daughter of mine that is taking this picture was 10 then. So when I started relating with this Fasilo, who happened to be Dr. Oreofe's friend, she graduated and I went for the graduation, and you shot a film, a movie at Olabisi Onabanjo. I did not watch that film, but I spoke with Fasilo that day, and he told me he was on campus. What are you doing there? You just graduated. He said he went to watch Dr. Oreofe's film. I said, I'm going to make a screenshot. It's on my phone. My phone is there. I told him that I love Oreofe, but I've never met him. And that one day I know I'm going to meet him and I'm going to act movie with him. Then he screenshotted my discussion with him and sent it to him. And then in his response, he said that Fasilo should thank that person, which was myself, and that he did not take it for granted. So anytime I see his post on Facebook, I would comment, I would like, and all those things. So this time around, when he said he was going to have the, I know I would not have the time. I can't have the time to come over here. But one way, one thing, immediately I told my husband about coming here, I was surprised. He told me and I said, I'm going to talk to my husband. If he allows me, fine. If he doesn't, that means I'm going to send someone to come. But immediately I told my husband, I said, you are free to go. I was like, for real? I'm going to see Dr. Oreofe for the first time, and this is me here. I want to tell you something. That whatever you wish in your heart, you are going to get it. When you wish it in your heart, it will come to pass. I said I was going to see Oreofe. I was going to act film with him, and this is me looking at Oreofe. So whatever you think about in your heart, you're going to have it. That is it. And what I do on Facebook is that I sell kuli kuli. What did I say I'm selling?
Kuli kuli.
What did I say I'm selling? I sell kuli kuli, and my name on Facebook is Busayo Adegboyega Idowu. Please do me a favor to follow me. I want to encourage all of you here. If I had gotten a mentor to talk to me when I was this young, I would have gotten to a very, very high position in life. But I thank God for what He has done so far in my life. And I want to encourage you that you should start small. So I started my kuli kuli with 3,000 naira. And by the grace of God today, I am selling in bags. And that is what God can do. That is what consistency can do. That is what determination can do. I'm not just saying because of anything. I run a school, a government approved school. I want more money for myself, and that was why I started selling kuli kuli, not because I am hungry. And by the grace of God, when Yomi Fashlanso tasted it, he requested for more. And I thank, yes, it is not your regular kuli kuli. I thank God because of what God has done in my life and how He has brought me here. And God will do much more in your own life in Jesus' name. Thank you and God bless you.
That's wonderful. Please
Hallelujah, mo wá dúpẹ́. Ọlọ́run máa ṣe wọ́n, Olúwa máa ṣe wọ́n.
put your hands together for her.
Ènìyàn sọ pé mo pẹ́.
And I'm very serious. Our kuli kuli is very sweet. I bought some weeks ago, and our people have consumed everything. Praise the Lord. Next person here is Honorable Tope Abdulrazak Balogun, represented by Alhaja Balogun. Alhaja Balogun. Ẹ kú òǹgbẹ.
Ní àkọ́kọ́ ṣe fàtí alálùbáríkà. Ẹ̀ka ṣe fàtí alálùbáríkà.
Alhaja. Alhaja wà nù àwẹ̀. Alhaja ń gbàwẹ̀ lọ́wọ́. She is here to represent her husband. Her husband is also my old secondary school mate. He could not make it here today because where he is presently is far. I would have loved to come. I've been looking for this. So Alhaja, tell Alhaji that I appreciate everything he has been doing for his environment. And this is just a token of appreciation to him.
Títí. Wọ́n ní òpópó mọ́sán-án rere. Àlùjọ́nà nílé wa.
Next person here is one of the best OAPs I've seen, Dapo Okonobi, and I want him to come along with his wife. With his wife, please. Dapo Okonobi, his wife is here.
Nígbà tí mo wò wájú, nígbà tí mo wò wájú tí mo wò wájú, bàbá ṣe ló wá ṣoore fún mi lọ́pọ̀ yọ alábàáwò wà
I have embarrassed his wife. Ẹni ẹlẹ́ni pé kí n gbogbo ilé ìbá. Very beautiful wife. Ó yà fi irun bojú pé ẹ wo ó yà why shall I shy? She's like my wife. This is the one that does not want oya kan.
Ọmọlẹ́wà,
Ẹ gbé sókè. Ẹ ṣe báyìí. Ẹ ṣe praise the Lord.
ọmọlẹ́wà.
Praise the Lord.
Hallelujah. That was a fantastic OAP. His energy is second to none. I've studied him over the years.
And I've seen that, wow, this is a guy that has a future. I'm very proud of you. I think you did mass comm in OAU too. We went to the same university. So we're going to run through, and then I'm just proud of you personally, and we are proud of you at the City of Talent. Very humble, down to earth, always willing to help, willing to support, willing to assist. He's brought me before to his radio program. We are proud of you, sir.
Òrékelẹ́wà ọmọ tìlú my forever superstar. Ọlọ́run ọ̀run ló sọ wà pọ̀ lágbára Elédùmarè àlè túká sí o. Kí ló ń dún?
Oyaa, hold your neighbor, hold your neighbor.
Good morning, everyone. Ẹ má bínú, máa bá sọ èyí mọ́ gbogbo ẹ̀ náà ni. Oreofe has actually been a very great guy. Nígbà táwọn secondary school, he has always been dramatic. And so it's no surprise to me that this is the field to choose at the moment. And he's actually been a partner in progress in terms of giving back to the society, basically, and empowering people is. So I other me has actually said a whole lot, so I don't want to dwell much on it. Thank you so much. God bless you.
Thank you very much. Ìránṣẹ́ tó rí àánú gbà, congratulations. Please welcome Olúṣọlá Ayọ̀mídé. Olúṣọlá.
Wọ́n ṣe mí dábì o, wọ́n bí mi ní ohun tí kò jọ tẹ́lẹ̀ kó.
Olúṣọlá.
Mi ò lágbẹ̀rù, omi ní àmì àṣẹ̀dá látọ̀run. Bàbá gbẹ̀rù mi o, wọ́n á fi níjọba ohun gbogbo tó ti kọ́kọ́ dàgbà. Ọ̀dà mi tó sọ mi lérè o, omi ní bẹ́ẹ̀ ni àṣẹ Olódùmarè dé.
Badmus Fatai Ọlánrewájú. Shitu Saadu Alade. Ogúnṣẹ́ A.R. Tosin.
Ṣé ká jọ yá papọ̀?
Godpay Johnson. Àrẹ̀wé Elizabeth Àárínọlá.
Yeah.
Ṣé Samsung ni?
I don't know. I'm not doing that. Camera bright.
Màá lo Snapchat. Àbò mú ẹ̀rí. Mi lè gbàlàyé. Kámẹ́rà sábò.
Ẹ lo Snapchat náà sí. Ẹ wà nígbà àwọn ọmọ kéékèèké náà làwọn ọ̀rẹ́ mi.
Ọ̀jẹ̀rẹ̀jẹ̀ ló máa wù ẹ̀.
Kalu.
Ṣé ká ṣe sẹ́fì òkè? Jẹun ìgbà sẹ́fì màmá.
Olúwatóyìn Adédèjì.
Ẹ ká ṣe snap. Ìdí what's your name?
Ọmọláyọ̀.
Ọmọláyọ̀. Let's do stuff. Short stuff.
I don't like.
Just
Ọlọ́run bàbá lọ́la.
Àbí ṣé ká ṣe báyìí? Ṣé you send me on WhatsApp? I can text you on WhatsApp then if you don't mind.
All right.
Please. Be your friend.
Lukman Idowu Adeniji.
Yeah, sorry.
Don't call.
Yeah, no.
No. No. Not Lukman yet.
But you shall reply me. You reply me. Yeah.
Wait.
081.
1
Ajibode
Eh?
1
Oluwabusayo is he on stage?
12.
6 7.
See you press it.
Is that all?
No. So correct, you don't. So correct. Self yeah.
Inú àwẹ̀ la mọ̀ wá.
So pẹ̀lẹ́ rẹ̀.
Inú àwẹ̀ la mọ̀ wá.
Ọmọlẹ́wà.
Ọmọláyọ̀.
Jẹ́ fi butterfly sí.
Yes. Mọ̀súrà Odò.
Ah ah, gbogbo ọmọ TAMPAN ló fẹ́ fún ní nǹkan.
Eh?
Ẹ̀dà nígbà ọmọ kéékèèké náà.
You join the TAMPAN? Side
Around Bódìjà ni.
Ìbàdàn.
Ọ̀nà yes.
I'm also TAMPAN now. Abẹ́òkúta.
School ẹ̀.
Abẹ́òkúta lèmi.
Díẹ̀ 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 díẹ̀.
Ìyá wa lọ fún kínní.
Díẹ̀ díẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, díẹ̀ díẹ̀, ẹ jọ̀ọ́.
Lọ sí
I need to be very fast. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
What are Yemkem? Do you know Yemkem? Do you know Abeokuta squad? Any Abeokuta squad kankan? You know no? You know the Maja Chamber mo wish kì í ṣe Ìbàdàn yẹ. So you sign me. If you have crew now.
Bá mi fún Ajibode Olúwabùsáyọ̀.
I'm not under any crew for now. I just wanted to join crew.
Ẹ sábà ní kẹfì
Oh,
But I used to go to location.
audience bẹ́ẹ̀.
where do you
Olúwatóyìn Adédèjì.
Olodo.
Ah, ó jìnnà.
Jane Kalu.
I just came here to honor our provost. I'm at location. He is my friend.
Àrẹ̀wò Elizabeth Àrínọlá.
Like you come from location like this.
Yeah, I'm coming from a location.
You
Shitu Saadu Alade.
Last week.
Last week.
I've leave home since last week. It's not here.
Badmus Fatai Ọlárẹ̀wá.
I went to location. So
Ali Kazeem.
Ṣé ẹ ti wá wrap iṣẹ́ yẹn, ẹ ti parí ẹ̀?
No, today, yeah.
You are still on it. So you going back to location?
I'm going early today.
Níbo ni location ẹ̀ tẹ́tí?
It's not really far from here, though.
Ó dọ̀nà kékeré àbí
Yeah.
You see,
ó dọ̀nà kékeré rẹ̀?
No, Apata.
Ó dọ̀nà pàtàkì wá.
so ti yá báwọn. Wait. You see these people here?
Wo àwọn wo bí o?
Please, if your hands are not too heavy, just clap for them.
Strength in
Very supportive, very wonderful.
Yeah.
I became pioneer provost of Tampan Academy last year.
Ah, where is my mama record?
Tasa, Tasa, Tasa.
Ẹ à ń sọ̀rọ̀ pa industry now.
And they have been very fantastic.
Tampan.
The Lord bless you. This recognize what you did at Tampan.
Ẹ
They are graduates now. They never gave me any trouble for 1 year.
Ọlọ́run gbọ́ kò gbé wá WhatsApp. Kò gbé wá WhatsApp.
They will always encourage you, except her.
Honest. Àbúrò wrong.
So I said it must, some must, not all, must be honored. Some others will be honored at another time.
081 12 7.
We're going to take a picture now.
That's
You are lying to me.
I said that's my number.
Where is your phone? Ẹ ọmọ ọ̀tá wèrè wèrè ti bọ́
Olúwa mi sókè èmi sókè sí gíga.
aṣọ sílẹ̀. Let me call you for ọ̀dà mo ti wá.
Olúwa Àyè pẹ́ kọ́kọ́ òkè ni wọ́n máa wà.
Ẹ wetin lẹ kí nìyẹn báyẹn?
No, I want to show you my number.
Kí nìyẹn?
This is my number.
Kí nìyẹn?
And myself main man now.
Òkè ni wọ́n máa wà.
Yes, of course.
Don't you see?
Lóyìn sókè sí gíga.
Ah, mo pé ṣé you want to oppress me àbí main man?
No, I'm showing my guy ke ní gbogbo rògbòdìyàn yìí.
Ẹ ní gbogbo rògbòdìyàn.
Yes, of course.
Myself main man. Main man, sorry.
I did not omit it.
I'm not anyone main man.
It was deliberate.
No one is my main man.
Because whoever is the head will always be the head.
You have main man.
There is a man,
I'm a self-made man.
Maybe it's not yet your main man.
a film director, very humble,
Okay. Yeah, save the number jọ. I go network network very ṣòfò.
an elderly man, no, but you will not know. Mo mọ̀ kọ́kọ́ pè wọ́n kì í tó ẹ̀ ṣe mo mọ̀ wọ́n ní kó bá mi tọ́jú yẹn náà.
Ah ah.
He was, or he is, ẹ ti graduate now.
You see,
Network is not good.
He is. He was the,
network is not me.
Kódà
I'm only in my everyone in my celebrate
excuse me, he was the president of the Student Union Government
mo ti send ẹ o. I've text you.
achieve list.
of Tampan Academy. Tasa number one.
Why do you have everybody? So you also have
Welcome with me,
Sure.
why?
Lukman Idowu
I want to be your bestie now.
I don't want stress.
Adeniji.
You don't have stress.
I don't want stress.
You don't want stress.
Just face my work and
Ohun tí mo lè sọ ṣáá ni wípé
Me too, I don't have stress. I'm not here to stress now. Normal. Just now.
ọ̀gbẹ́ni wá gba fóònù ọ sí omi o.
Ẹjọ́ ya ṣẹ́ náà ni.
Hmm?
Ẹjọ́ ya ṣẹ́.
Ohun tí mo lè sọ ṣáá ni wípé kí ló ṣe?
Tampan láti mọ́ra.
A máa sọ̀rọ̀ fún kẹta ta.
Oya.
You understand? Promise to start me. I want to be replying me. So you like your mic, not that mistake. Promise
Nǹkan tó bá rí bí mò ń ṣe, mò ń ṣe
I will try.
you try.
deliberately ni.
Hey, bó ti máa ń bẹ́ẹ̀ ni.
Olúwa gbé mi sókè o, èmi sọ wá sókè sí gíga. Oya.
Bó ti máa ń bẹ́ẹ̀ ni tó bá ti yára kí kò sáyé mọ́ ní ayé.
There is a woman very supportive.
Ah,
Yeah.
Ah, ẹ wá, èmi á stop video but
Ah, olúkúlùkù yẹn kọ́ lára wẹ̀ pẹ̀.
let me
Very supportive,
bẹ́ẹ̀ ká lo drone.
zoom in.
always standing by me.
You shall see yourself.
I met her as a student. Àgbàlagbà ni wọ́n.
I
Last year. Tasa, Tasa, Tasa. And they have been very fantastic. The Lord bless you. Those who recognize what you did at Tampan, they are graduates now. They never gave me any trouble for 1 year. They were always encouraging, except her.
So I said some must, not all, must be honored. Some others be honored at another time. We want to take a picture now.
Ayé pẹ́ bọ́kọ̀ òkè ni wọ́n máa wà. Wọ́n máa wà. Ayé pẹ́ bọ́kọ̀ òkè ni wọ́n máa wà.
Yes, of course. The next here is Minister Tope Phillips. Minister Tope Phillips. Tope Phillips. I want you to come with your band members. Okay, you bro, abi? Let's support him. Let's support him. You are a band member or a band friend. A band member. A band you become. Let's just support him. Come up, come up, come up. God bless you. Àwọn tẹ́ fẹ́ jọ kọrin dà, àwọn tẹ́ kẹ́dẹ̀ fẹ́ kọjọ́ kọrin kẹ́dẹ̀. Ṣé wọ́n kéde wà gbẹ̀yìn? Ẹ kọ́ jáde. Ọmọ àbọ̀ mi ní fún ẹ. Mi ní fún ẹ. Tó bá jẹ́ ètò ìdá wọn jáde. Àwọn méjì fẹ́ kọrin. Ẹ̀yin kò kẹ̀yìn rẹ̀ kọrin. Let's support. Let's support. Let's support. Destiny Media Concepts. Ta ló wà ya fọ́tò?
Ojú ọ̀run wò nílẹ̀ fún wọn, wọ́n gbé ìlú méjèèjì láì rìn àjò.
Mo rántí Ògúndé, bàbá mi náà sọ̀sà, onímọ̀ Sáré o, onímọ́tò rọra ní kọ́ra ẹ̀, onímọ́tò rọra sáré o, ẹ̀sọ̀lá yóò ní mọ́tò. Ẹni bá lórí rẹ̀, wọ́n bá mi gbé Jésù. Brother. Ó bá mi gbé Jésù ga. Ó bá mi gbé Jésù ga. Ẹni bá. Ẹjọ́ kí n tó kúrò níbí, mi ò lè gbàgbé bàbá mi lẹ́ẹ̀kìtì. Bàbá mi lẹ́ẹ̀kìtì. Torí bàbá mi lẹ́ẹ̀kìtì mo ń sọ pé ọ̀nì Olúwa ṣe lóore tó lọ wá sókè.
Ó ṣe mí o, ó ṣe mí o.
Ọ̀nì Olúwa ṣe lóore tó lọ wá sókè.
Ó ṣe mí o, ó ṣe mí o. Mo dúpẹ́ lọ́wọ́ Jésù Olùgbàlà. Olúwa mà ṣe ń wo.
Ó yà sọ́nù.
Ẹ fẹ́ move forward. Are you ready to move forward? One, two, three, four. Ẹ̀yin ọmọ ológo náà. Ẹ ṣé wọn kọ́ ni? Àwọn ọmọ ológo náà. Àwọn abiyamọ gidi náà. Ó yá nínú ògo. Change your position. Ó yá nínú ògo. Oyaa, oyaa, oyaa.
Gbogbo ayé ló ń forí balẹ̀ fún ọ. Gbogbo ayé ló ń forí balẹ̀ fún ọ. Gbogbo ènìyàn ló ń ṣe ìdásàkíyè o. Ẹ̀dá lórí ẹ̀yà bí ọ̀run. Ẹ̀yin dà. Ọlọ́run. Ó mà ṣe o. Ó ti lọ. Hallelujah. Olúwa o. Olúwa mi o. Ọba yìí. Èyí ló bàbá mi o. Ògo. Ọlọ́dẹ bẹ́ẹ̀ fi ètò mọ̀lẹ́ ètò mọ̀. Alágbára lọ́lọ́run mi. Ògo ni fún ọba mi. Ọpẹ́ ni fún ọba. Orí ọ̀fẹ́ ṣé mo rí kan sí i? Èyí fún ẹ kan sí i. Òwe máa ń gbọ́dọ̀ ṣe. Ẹ fọlábalẹ̀. Òwe àwọn ọmọdé wọn. Àwọn yes. Hey! Dúró. Àwọn yẹn. Àwọn yẹn. Àwọn yẹn. Àwọn yẹn. Àwọn yẹn. Àwọn yẹn.
Jésù ni bàbá wa, Jésù ni bàbá wa. Jésù ni bàbá wa. Àwọn Jésù. Àwọn Jésù. Àwọn Jésù. Àwọn kò lè ṣe, àwọn kò lè ṣe, àwọn kò sọ̀rọ̀, àwọn Jésù ni àwọn wa.
Àwa ń lọ, ó dìgbà ó ṣe, ká má fi kú yàrá wa, ká má fàrùn yàrá wa. Àwa ń lọ, ó dìgbà ó ṣe, ká má fi kú yàrá wa, ká má fàrùn yàrá wa. Àwa ń lọ, ó dìgbà ó ṣe, ká má fi kú yàrá wa, ká má fàrùn yàrá wa. Àwa ń lọ, ó dìgbà ó ṣe, ká má fi kú yàrá wa, ká má fàrùn yàrá wa. Àwa ń lọ, ó dìgbà ó ṣe, ká má fi kú yàrá wa, ká má